Bẹ́ẹ̀rẹ̀ Ayọ̀délé mọ̀mọ́dún mi o, ẹ máa bá mi kọ́kọ́ Àdùnní. Àkànbẹ nílùú London o, ọmọ wọn ní Ìlọrin Àfọ̀njá o, ébà o.
Bẹ́ẹ̀ Ayọ̀délé mọ̀mọ́dún mi.
Mọ̀mọ́dún mi o.
Ẹ máa bá mi kọ́kọ́ Àdùnní.
Ọkọ̀ Àdùnní kún ẹ̀.
Àkànbẹ nílùú London o. Ọmọ wọn nílọrin Àfọ̀njá.
Ayọ̀délé ọmọ Àyìnlá o, mọ̀mọ́dún kókó gbọ́ná. Lásàkí ló ṣẹ́yìn lẹ́rù, àkọ́bí pópó gbọ́ná. Ló lọ dáko ló tẹ̀ lásàkí, ẹ ó rí lẹ́gbẹ̀ẹ́ òde sádù. Akọ̀wé Àyìnlá mọ̀mọ́dún mi, ọ̀kan látòkùn bọ̀ Bùkọ́lá o. Orí ló bá wọ́ọ̀lù délùú Àfọ̀njá o, ọmọ mọ̀mọ́dù kì í ṣẹ̀ṣẹ̀ o, ọmọ kọ́ ní onílọrin débà o.
Bẹ́ẹ̀ Ayọ̀délé mọ̀mọ́dún mi.
Mọ̀mọ́dù mi.
Ẹ máa bá mi kọ́kọ́ Àdùnní.
Pópó gbọ̀nà.
Àkànbẹ nílùú London o. Ọmọ wọn nílọrin Àfọ̀njá.
Ọkọ̀ Àdùnní Queen London ló wà o, Ọlọ́run nìkan ló mọ àsìkò ìgbà tọjọ́ tẹ́dá yóò là o, àtàyè ibi tọ́lá lè ti dé o. Akọ́tìyẹ sílùú London ni ló fi dàbí kó rọrùn jù o. Orí ní kákí London rọrùn o, àwọn tó mọ̀ wá lọ́rọ̀ ló wí o. Mo yọ̀ fún ẹ, mo yọ̀ fúnra mi o, tó jẹ́ mọ́délé àkànwó ìmọ̀lẹ̀ gbogbo London. Mọ̀mọ́dún wọkọ̀ Àdùnní o.
Bẹ́ẹ̀ Ayọ̀délé mọ̀mọ́dún mi. Ẹ máa bá mi kọ́kọ́ Àdùnní.
Ẹ bá mi kọ́kọ́ Àdùnní kún ẹ o.
Àkànbẹ nílùú London o.
Olólùfẹ́ mi o.
Ọmọ wọn nílọrin Àfọ̀njá.
Aláṣẹ Pillar Point Homes ni o and Property Investment Limited. Aláṣẹ New Lekki Smart City ni. Aláṣẹ Home of Music ni. Tabasa kẹ̀kẹ́ ogun jàre ayọ̀ tábàbà jábí ogun ṣe bí o. Torí ẹwà ojú yìí náà ni ó ti rí iṣẹ́ Ọlọ́run sì ti ṣe o. Ìwà ìta mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni nílùú fi ní kó bọ̀ wálé. Kwara láwọn àtẹ̀lé ẹ̀ ọ̀kan lásùnbọ̀ Àdùnní àtẹ̀lé ní Máyà nílọrin àmọ́ òní sọ́pà wọn ò ṣe mọ́.
Bẹ́ẹ̀ Ayọ̀délé mọ̀mọ́dún mi. Ẹ máa bá mi kọ́kọ́ Àdùnní.
Ẹ máa bá mi kí o.
Àkànbẹ nílùú London o.
Nílùú London ló wà o.
Ọmọ wọn nílọrin Àfọ̀njá.
Àkànwó òpómúlérò mọ́ jalè kan, ọmọ Àyìnlá mi Àkànwó Àkànwó pò mọ́ ọmọdún mi, òpóróṣọ òpó gbàjà o, òpó kan dúdú lábẹ́ aṣọ, wà lẹ́lẹ́ṣọ àfínbìnrin o, mọ́rílẹ̀ wa o lábìrin, àrídòkò táyà jù ní ẹ o. Àkànwó ọmọ ìgbìnrin ọ̀tẹ̀, Àyìnlá òpó kọ̀rọ̀bìtì kọ̀rọ̀bìtì òpó kọ̀rọ̀bìtì kọ̀rọ̀bìtì délé Àkànwó.
Bẹ́ẹ̀ Ayọ̀délé mọ̀mọ́dún mi.
Ẹ máa bá mi kí o.
Ẹ máa bá mi kọ́kọ́ Àdùnní.
O.
Àkànbẹ nílùú London
Nílùú London ló wà o.
Ọmọ wọn nílọrin Àfọ̀njá.
Ó ṣeun ébà bàbá jọ kẹ́mọ́ ọmọdún mi, tolúwa ní mi àmì náà, bàbá yín kẹ́ àlẹ́ àwọn o, bàbá Miriam tó ń jẹ́ àgbékẹ́, bàbá Àṣàkẹ́ àyè ṣàtúnmí dára sí mi kó má máa yan kó o. Ayọ̀ tọ́jú àjìjú bí rí lára ayọ̀ ọ̀la ọmọ wọn lè gbà o ébà o.
Bẹ́ẹ̀ Ayọ̀délé mọ̀mọ́dún mi. Ẹ máa bá mi kọ́kọ́ Àdùnní. Àkànbẹ nílùú London o.
London ló wà o.
Ọmọ wọn nílọrin Àfọ̀njá.
Ayọ̀délé bá mi ká ṣábì o, mo rò rántí òun là ṣíwájú o, àṣà nílẹ̀ Oòduà o.
Cultural ambassador ni wọ́n o. Yorùbá land ní ti ilé tókó lọ́wọ́n ọba jẹ́ kẹ́ la ṣe pẹ́. Kókàlà bílà ti fún mi. Ọkọ Fatima Ọmọtọ́lá ní Alábí òpó bàbá sí mi. Ẹ̀gbọ́n mo dúpẹ́ Rámọ́tà Àbákẹ́ o. Mama Rashidi, Mama Ibrahim mi. Gòkì Tóyìn Jíde tó ń jẹ́ Ráfàtù. Mama Àyìnlá Ayabankẹ́ búrẹ́dì o. Ìyẹn ní tàmọ́ nílùú Ìlọrin. Ayọ̀ ẹ̀kú ara fẹ́ rakùn o. Tàdéròǹkẹ́ Yusuf tó kú. Òkúnnú bíi Dòró Fabrics o. Àyàdéwálé Musbau tó kú. Kọ́mọ tó fi sílẹ̀ mayọ̀ kú. Awal Adil àti Alẹ́ Amin. Oúnjẹ táyé tí tán fún o. Falìjọ́nà rọ́pò fàyà musti. Ébà o.
Bẹ́ẹ̀ òbí.